Èyí ga, ó lóríìrí, ó sorí ọni kọ́, ló ṣe jẹ́ pé ọmọ ẹ̀dá ká ti hùwà. Ọ̀rọ̀ mi dá lónìí o, ó dá lórí ìran adẹ́tẹ̀ mẹ́sìn, adẹ́tẹ̀ mẹ́sìn, òun lọ̀rọ̀ tòní kọ́ dálé lórí. Ìran adẹ́tẹ̀ wàá ka ìtàn ran, àkọsílẹ̀ ọ̀rọ̀ ran, wàá ka nínú ìhìnrere ti Lúùkù orí 17, orí 17, ẹsẹ̀ 12 lébẹ̀ sísàlẹ̀. Adẹ́tẹ̀ ní ìran mẹ́sẹ̀sìn Ọlọ́run fẹ́ kó kíyèsí. Kété ọ̀nìyàn láyé lípòkúpò ká báyà lè wá àyípadà rere, àyípadà kún tí a dá sí, òun ní kété ra náà ká bá ká èsùn burú lébẹ̀. Níjọ́ kan, ẹ̀ adẹ́tẹ̀ mẹ́wàá náà ṣe ló bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n jákun so ọ́ pọ̀, wọ́n bẹ̀ sí tiraka, ẹ̀ wọ̀nà àbáyọ wí, wọ́n fẹ́ kú sí ipò kan yà á. Pé ohun kété gbọdọ̀ yí padà nínú ayé ran. Ẹ̀ adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ran, òrìnsókè òrìnsódò ran, ẹ̀ o, wọ́n jákun bára ran, wọ́n wá Jésù, wọ́n gbọ́ wí Jésù láká agbègbè ibì kan, wọ́n jákun wá lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀, Ọ̀gá Jésù, ṣẹ́ nínú ra, ṣẹ́ nínú ra, nínú ipò àlùrè tí kàáyà, nínú ipò bí kò jẹ́ pé kété ráyé kété lè ṣáìkò wá, Ọ̀gá Jésù, ṣẹ́ nínú ra. Wọ́n bẹ̀bẹ̀, kó tilẹ̀ jẹ́ pé àyè ẹ̀ la àlàfo láàrin ran àti bí kì Jésù yà, ìwọ̀nba bí kan yóò súnmọ́ ọmọ ènìyàn mọ́, wọ́n ra ẹ̀bẹ̀ sí Jésù Kristi. Kẹ́ gbà án, kẹ́ mú ẹ̀tẹ̀ ràn ní, kẹ́ wò wọ́n sàn kó nínú rẹ̀. Ọlọ́run ìyá ṣé o, torí pé olójú àánú ni Jésù. Bí ọ̀rọ̀ rẹ̀ ti yanjú. Ìṣe bí ilé yìí wá kì í béèrè fún àánú, ìtì ra àánú gbà. Gbogbo àkè ìránṣẹ́ Ọlọ́run bá gbàdúrà kò á náà lóní ní bá àyín ìṣòro rẹ̀, àwọn tí a sọ pé ọní bá mọ̀ lè gbàgbọ́, àìsùn kùn ti rí lójúkojú. Jésù jákun tẹ̀síwájú, ń kó rìkù yìí kò bá ní pé ike jákun lọ bá a nì, kí ìyá bọ̀ bá ìran àlùfáà. Bí òní lóde òní, kọ́ọ̀nìyàn bá ní àìsàn, kó jẹ́ pé àjàkálẹ̀ àrùn ni, kọ́ ni kọ́ bá ti gbé síbi kan gbé ọ̀nìyàn pamọ́ sí inú Bíbélì lè jẹ́, kọ́ bá ti ní àyípadà rere, kọ́ra rẹ̀ bá ti yá, àyíkẹ́ ìyá bọ̀ bá ìran àlùfáà. Ìran àlùfáà lè dàbí dókítà láyé ògbẹ́. Ìyẹn yóò ṣe àyẹ̀wò awọ́ nínú látàtàrí ẹ̀ dé àtẹ́lẹsẹ̀ rẹ̀, bóyá lọ ẹ̀tọ́ lè ti gba òmìnira kó lọ àìsàn àbí àjàkálẹ̀ àrùn ni. Ìkan ìyá múra ran hàn ìran àlùfáà. Ìkan dẹ̀ ṣe òdópẹ́ kò bá yẹ. Wà mọ̀ wí rán jákun lọ, ìran mẹ́wẹ̀ẹ̀wá jákun lọ. Náà ti dọ́dọ̀ àlùfáà o. Lójú ọ̀nà bá, èyí yẹra rẹ̀ wò. Òkà mi kò gíìnì, ọmọ ti na, ọmọ ti dà. Àwọn ojú ran, kété ojú palapala ẹ̀tẹ̀ kẹ́ lọ́ra ran tẹ́lẹ̀. Olòmíràn bọ́ ẹ̀wù rẹ̀, ó yẹra rẹ̀ wò. Ké èyí, kí kálukú náà ṣe ra rẹ̀ lè yí lórí pé ká mọ́ farọ̀gùn ṣán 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 lọ́ra ran ti mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí yayọ̀. Èyí lè rírí o, èyí ga o. Wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ, wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ, wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ. Bẹ́ẹ̀ mọ iye ran kó pàpà mórí dé ọ̀dọ̀ àlùfáà. Kàyé kan lọ sí, olòmíràn ti rántí àdírẹ́sì ilé àbá rẹ̀. Kíá, ibẹ̀ lè kọrí sí. Olòmíràn gba ọ̀nà oko bòmíràn, ó gba ibẹ̀ lọ. Ọ̀nìkan lọ́ra ní ìrósèyìn kọrè mọ́ tìdíbẹ̀ yìí. Nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá ni. Ọní gan, nígbà kan ṣe àyẹ̀wò rẹ̀ gan, Èṣojúlówó ọmọ Júdà, ìran Samaria ni. Òun nìkan ṣoṣo ní yàtọ̀ nínú ìran ní mẹ́wàá ni o. Òun mo mú kó ìran mẹ́sìn ni mo kó wọn sọ̀tọ̀ lóní. Kó ayé rẹ bóyá bíi ti adẹ́tẹ̀ mẹ́sìn, bóyá bẹ́ẹ̀ ló ṣe gbé ìgbé ayé rẹ. Ṣùgbọ́n ẹyọ kan ṣó gírò ni òun nìkan níjà kó sèyí sí ọ̀dọ̀ Jésù. Kó èdè débẹ̀ sí kọ́, ó mógo ko Ọlọ́run. Gbà kó mógo ko Ọlọ́run sí kọ́, nǹkan ẹ̀dẹ̀ tẹ̀lé ni pé Ọlọ́run jákun gbọ́ lé, ọjà kún bùkún fún. Àìmọye ọ̀nìyàn nígbà iṣẹ́ ìyanu àkọ́kọ́ lóní bá o, hàn dè èyìn mọ́, hàn dẹ̀ mọ́ Ọlọ́run mọ́. Ọmọ níhùn ìbéèrè, ẹ mọ̀ bóyá èyí kan Ọlọ́run mú kó ọmọ lè yìí ni, ṣùgbọ́n olú ọmọ gan tètè ẹ bọ̀. Kò yẹ kẹ́ ya gbà sí lọ́dọ̀ Jésù Kristi. Yẹ ayé rẹ o, kọ́ Ọlọ́run ṣekú ọ, kẹ́ẹ̀mí òmìnire kọ́ mú hàn sí kété kó ti ṣe nínú ayé rẹ. Bó dàbí adẹ́tẹ̀ mẹ́sìn ni, ń lọ èyí o. Ẹyọ kan ṣoṣo kan padà kẹ́ẹ̀yà ṣe lọ́dọ̀ Jésù, ọ̀yà dúpẹ́, ọ̀yà mógoko Ọlọ́run Olódùmarè, àṣẹ̀wá àṣẹ̀bọ̀, Ọlọ́run dákun gbọ́ọ́lé, dákun bùkún fún. Mo mú kékeré ni, kọ́ gbà ni, mo jẹ yà ọ́ nípa kúrò lé ọ̀dọ̀ Ọlọ́run. Olómùrìn nígbà kẹ́ẹ̀tì bímọ, kẹ́ẹ̀tì lọ́kọ, kẹ́ẹ̀tì lọ́yà. Anú tara ṣe Ọlọ́run á mọ́ra jì kété bá ẹ, kọ́ bá ti gbé àròbómú ní, kọ́ ṣe fèrè lé fún ẹ̀kọ́ Ọlọ́run tẹ́lẹ̀, á gbé fèrè ni, á gbé jùlù síbẹ̀. Ọmọ ọ̀rọ̀ ọmọ nírè á bá títí ayé, títí ayé láì lu tìjú, láì yá mórí Ọlọ́run, láì yá mú ògo kó Ọlọ́run. Olòmíràn á rí ṣe bí èyí sí ìpàdé òṣìṣẹ́ àbí àǹfààní kan ní láti farajì nínú iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ronú rẹ o, kó máa dàbí adẹ́tẹ̀ mẹ́sìn. Kọ́ Ọlọ́run ṣe òyanu nínú ayé ran, hàn rántí yá dúpẹ́, hàn rántí lọ síbi kì í Jésù wí kan lọ sí, hàn yá mú ìmoore ràn. Afọ́nìkan ṣoṣo kan yóò pè ní ra Samaria, òun náà nìkan ní yá dúpẹ́ o. Kọ́ dẹ̀ dúpẹ́ náà, Ọlọ́run bùkún ayé rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ní aya aláìmoore. Kété kò ṣe kò mí Ọlọ́run Olódùmarè, mẹ́mí rẹ kò mí kí mi ò mọ òmòore rẹ̀ títí màá mú pojú mi dé nínú ayé líbe. Ire o,